Ìyá Primeboy olórin sọ̀rọ̀, ẹ má jẹ́ kí wọ́n pa ọmọ mi bí wọ́n ṣe pa Mohbad. Pẹ̀lú ẹkún ni ìyá ọ̀rẹ́ láti kékeré ọmọdé olórin tó dolóògbé ní Ìlérí Olúwa Lọ́ba táwọn èèyàn mọ̀ sí Mohbad, ìyẹn Owódùnní Ibrahim tí ìnagijẹ rẹ̀ ń jẹ́ Primeboy, fi pariwo síta tó sì ń bẹ gbogbo ọmọ Nàìjíríà pé kí wọ́n jọ̀wọ́ ṣàánú òun, kí wọ́n má jẹ́ kí wọ́n pa ọmọ òun nítorí ẹ̀ṣẹ̀ àìmọ̀dí. Nínú fídíò kan tí ìyá náà gbé sórí ẹ̀rọ ayélujára ló ti ń wa ẹkún mu tó sì ń rawọ́ ẹ̀bẹ̀ sí gbogbo abiyamọ ayé pé oró ni wọ́n dá òun pẹ̀lú bí wọ́n ṣe pa Mohbad, kí wọ́n má tún wá kọ́ òun lẹ́yìn ọ̀kan tí í ṣe Primeboy yìí. Ó ní, ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ jọ̀ọ́, ẹ̀yin ni mo ní láti bá sọ̀rọ̀ o, ẹ̀yin abiyamọ tòótọ́, torí tiyín ni mo ṣe jáde o, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run ẹ ṣàánú fún mi o. Ìyábọ̀ Òjó, bó o ṣe ń lọ tó ń bọ̀, ọ̀nà ò ní dímọ́ ẹ o, ayé ò ní gbọmọ lọ́wọ́ ẹ. Ẹ jọ̀ọ́ Ìyábọ̀ Òjó, ẹ dìde ìrànlọ́wọ́ fún mi. Mo mọ̀ pé o máa ń sọ òótọ́, òótọ́ ló máa ń sọ, ayé ò dẹ̀ ní gba ọpọlọ ẹ o. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run ẹ ṣèrànlọ́wọ́ fún mi o. Ìyá Primeboy ló ń sọ̀rọ̀, ìyá Prime ni o. Ẹ jọ̀ọ́ mi ò ní nǹkan kan, mi ò léèyàn o, ọmọ àtàpátá dìde ni mí. Nítorí bẹ́ẹ̀ ni mo ṣe kọ́ àwọn ọmọ mi ní bí èèyàn ṣe nítẹ̀lọ́rùn lórí ohun gbogbo tí wọ́n bá ní. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, mo nílò ìrànlọ́wọ́ yín, ẹ dìde ìrànlọ́wọ́ fún mi, gbogbo ẹ̀yin abiyamọ. Ẹ má jẹ́ kí n fojú sunkún ọmọ mi, ẹ má jẹ́ káráyé di ẹrù tí kìí ṣe tèmi lé mi lórí. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ ṣàánú fún mi. Igi àkọ́ṣẹ́ mi ni Prime jẹ́, ẹ má jẹ́ n fojú sunkún ẹ̀, ẹ má jẹ́ kí wọ́n fọmọ mi dí ogún, ẹ jọ̀ọ́ o. Hamzat Oríyọmí, ẹ jọ̀ọ́ ẹ dìde ìrànlọ́wọ́ fún mi, mo nílò ìrànlọ́wọ́ yín, ẹ jọ̀ọ́ ẹ ní fojú sunkún ọmọ o, ọmọ yín ò ní jọ ẹni tí wọ́n ń wá o, ẹ jọ̀ọ́ o. Mi ò lọ́mọ tó lè ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn nítorí Mohbad gan, ikú ẹ̀dùn èmi gan àti Ibrahim fúnra ẹ̀, ikú ẹ̀dùn àwa méjèèjì, kò sẹ́ni tó lè rò ó pé kó ṣẹlẹ̀. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run ẹ dìde ìrànlọ́wọ́ fún mi, ẹ má jẹ́ kí n fojú sunkún ọmọ mi. Ìrẹsì ni mò ń tà, mi ò kọjá àyè mi, ẹnu ọ̀nà lémi dẹ̀ ni mo ti ń tà á, ọmọ mi ò kọjá àyè o, mi ò lẹ́ni tó ń pààyàn nínú ìran mi. Mohbad tẹ̀dẹ̀ ń sọ yìí, èmi àti ẹ̀ la jọ ń gbé pẹ̀lú àwọn ọmọ mi. Ẹ lọ béèrè, kẹ́ ẹ wá sí àdúgbò wa, kẹ́ ẹ wá béèrè. Látàárọ̀ ṣúlẹ̀ lèmi àti wọn jọ máa ń wà níbí. Ibi tí mo ti ń ta oúnjẹ níta níbí, Mohbad ló kan ibẹ̀ fún mi. Mi ò gba káfíńtà, òun àti Ibrahim ni wọ́n jọ kan ibẹ̀ fún mi. Ẹ jọ̀ọ́, ṣé ikú ọmọ bẹ́ẹ̀ ló fẹ́ wúlò fún mi àbí Ibrahim ló fẹ́ wúlò fún? Àwọn èèyàn tí wọ́n fi Mohbad dá mi lóró, wọn ò jẹ́ kí n jèrè ẹ̀, wọn ò jẹ́ kí n jèrè iṣẹ́ wàhálà tí mo ṣe lórí ẹ̀. Àsìkò tó fẹ́ máa ràn mí lọ́wọ́ ni wọ́n mú Mohbad kúrò. Ẹ má jẹ́ kí wọ́n tún gba Ibrahim lọ́wọ́ mi o. Ẹ jọ̀ọ́ o, ẹ má jẹ́ kí wọ́n tún gba Ibrahim lọ́wọ́ mi. Ẹ̀yin abiyamọ, ẹ jọ̀ọ́ ẹ ṣàánú mi. Mo pè yín o, mo pè yín o, mi ò lẹ́nìkan, mi ò níyàá mọ́, mi ò ní bàbá, kò sí olówó kankan nínú ìran mi. Èyí tó ṣẹlẹ̀ yìí ti pọ̀ jọjọ́ orí mi lọ o, mi ò dẹ̀ ní agbára kankan. Ọlọ́run má jẹ́ kí n jẹ gbèsè. Gbogbo ọjà ọlọ́jà tí mo lọ gbà, gbèsè ti pọ̀ ńlẹ̀. Ẹ jọ̀ọ́ ẹ ṣàánú mi, ẹ má jẹ́ kí wọ́n pa ọmọ mi o. Ẹ ṣàánú mi, ẹ fojú àánú wò mí, ẹ jọ̀ọ́ o. Aráyé ò ní já ọmọ gbà mọ́ yín lọ́wọ́. Mo pè yín o, ẹ ṣàánú mi, ẹ má jẹ́ kí wọ́n já Ibrahim gbà mọ́ mi lọ́wọ́. Igi àkọ́ṣẹ́ yín ò ní wọ mi. Ẹ jọ̀ọ́ ẹ ṣàánú mi, ẹ dìde ìrànlọ́wọ́ fún mi o. Báyìí ni ìyá Primeboy sọ nínú fídíò náà. Tẹ́ ò bá gbàgbé, lọ́jọ́rùú wẹ́sídẹ̀ẹ́ ọjọ́ kẹrin oṣù kẹwàá ọdún yìí ni Primeboy tó jẹ́ ọ̀kan lára àwọn tí iléeṣẹ́ ọlọ́pàá fura sí lórí ikú ọ̀rẹ́ ẹ̀ farahàn ní tẹ̀sán ọlọ́pàá lẹ́yìn tí wọ́n kéde pé ó ti di ẹni tí wọ́n ń wá. Mílíọ̀nù 1 náírà ni wọ́n kéde pé wọn yóò fún ẹni tí yóò bá rí i kó tóó di pé ó fẹsẹ̀ ara ẹ̀ rìn lọ bá àwọn ọlọ́pàá. Nítorí ìjayà pé kí wọ́n má tìràn ikú Mohbad mọ́ ọmọ ẹ̀ lọ́rùn, kó má sì tibẹ̀ dèrò ọ̀run òjijì ni ìyá Primeboy ṣe ń sunkún sí gbogbo ọmọ Nàìjíríà lọ́rùn pé kí wọ́n dìde ìrànlọ́wọ́ fóun, kí wọ́n má bàa pa ọmọ òun bí wọ́n ṣe pa Mohbad. Monísọ́lá Sàká ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétígbọ̀ọ́ yín.